On va gagner. 3-0.
Sọ fún ilé, sọ fún bàbá.
Ẹ wo Noble bó ṣe ń fún.
Kí lélẹ̀? Tóbi bù.
Donkey jogging ni bàbá ṣe. Donkey jogging.
Ó yá, ṣe kàn yín.
Eddie, mo bá mi ṣe ní lápá ọ̀gọ́ yìí.
Àgbẹ̀dá rẹ̀ strike. Ló máa wọ́kọ̀ lọ́wọ́ àti wọ́n sọ.
Hey, number 17, Rasaki.
Austin.
Máa lọ sí.
Alàgbà, take care.
Right or left? Right or left? Ẹmú kan ló ní àwọn.
Okay.
Two side.
Ẹwà, ẹwà gọyìn.
Bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀.
Olú ẹ̀ múra. Wa. Kálọ̀ bẹ̀rẹ̀ yìí wà dáadáa.
Ọmọ kì í bàbá mọ̀lá náà.
Ọmọ kì í bàbá mọ̀lá.
Tòmí torí ẹ máa ń wo bàbá mọ̀lá ni. Gbàdúrà bàbá mọ̀lá náà bá kọ́ sọ fún mi pé òun mọ̀ kí bẹ́ẹ̀ ní bíbí.
Akeem rè. Wàlíù rè. Ah. Professional ẹwà ìṣòro olú wọn ọba.
Azuka.
Alpha.
And let's go, let's go. Move the ball, move the ball, move attack, attack. Keep it, keep it, keep it, keep it. Very good boy. And let's go. You turn the ball back again. Oya, go now. Start. Very good boy, very good boy. Very good, good one. No, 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 good one, everybody. Ah. Babido, the distance, eh? We move with the ball. About to tell you, díẹ̀, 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 díẹ̀. Attack to man to Edmundo.
Edmundo fi sí wọn
nílẹ̀.
Let's go, let's go now. Yemi, look up, look up, look up. Play, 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 Austin. Let's go. Go and wait for you. We have the time, we have the time. Last pass. Simoni, Simoni, kíákíá, kíákíá. Wọ́n pọ̀, àwọn pọ̀. Ọjà, ọjà, ń lọ, à ń lọ ní, à ń lọ ọjà, má gbàgbé. Very good, Waliu.
Home ground wọn náà bọ̀.
Tàbí jẹ́, hey, number 3.
Nice one, Simoni. Sori tó bá pè mí, tó bá ṣe, tó bá pè mí lọ, jáde àpá. Sọ́nà méjì tó wà mẹ́ ló kò lè bá wọn sáré, àwọn ẹ̀ ń sáré.
Àfi kí n tẹ lọ gọ́ọ̀mù kan.
Bí gan.
Kí n gọ́ọ̀mù ẹ̀ pa.
Ó ti simple jù. Má tún lè sáré.
Àjọ máa wọ́n lọ́wọ́.
Ọba ìjẹ́bi ẹ má keep offside mọ́.
Bọ́bù bọ́bù gbẹ̀yàn síbẹ̀ yẹn kọ́ máa kọ́ fún ẹ. Àwọn méjì lè sáré. Wọ́n lè sáré, àwọn lè sáré.
Nọ́bù kí ló ṣeré tiẹ̀? Ibi tí Nọ́bù wà.
One time. Kí ló sọ? Kí ló sọ? Tèmi kì í sí. Matthew àti bọ̀bọ̀lẹ̀ ẹ̀ ẹ̀ ló sì pé ẹ̀ àwọn play wọ́n play gan.
Gan.
One time.
Ẹwà ṣó ń gẹ̀ tiẹ̀ tó yẹ lọ ṣó ń gẹ̀ tàwọn bí yẹn.
Onílé jọ kúrò bẹ́ẹ̀ náà.
Láì má kọ́kọ́ ló ń ṣe kínní yìí.
Lásán.
Ṣé mi ìsílẹ̀ kì í?
Ẹ fẹ́ pa lóbo sí àbọ̀ ní bàbá. Ẹ fẹ́ pa sí tìrì.
Bá wájú wájú lọ gbégi lọ́hùn yẹn. Ilé ìṣòjóró.
Ìgbà tó ti jẹ́ tọ́jà ló wọ̀ ẹ́ yóò máa jẹ́ kí wọ́n tún máa tó lọ. A máa ṣe ìdí kíkà o. Máa wọ́ ọmọ wàá wọlé fún kíkà. Kọ̀ọ̀tún tó lọ fi ọwọ́ fi jẹun nìyẹn. Dá lóhùn padà dá lóhùn.
Má gbàgbé.
Wúdọ̀dà. Òun lè lò.
Lẹ́tà Yankee. Gbàjáde.
Ẹ ti bẹ̀rẹ̀ bọ́ọ̀lù máa ń yìí. Bọ́ọ̀lù
Bí máa yù ṣe gbá lánàá, Madrid ló bá tíkẹ̀tì àfi gbogbo bẹ̀ kẹ́ má lè gbá bọ̀ sí.
Juve nǹkan.
Èmi ṣe àwọn win or draw mo fún Juve, Juve tí o score, á lọ fún Juve. Bó ṣe wà ní win or draw mo fún. But Madrid ẹ tiẹ̀ tí Madrid bá gbá bọ̀ sílé PSG gan máa.
Wọ́n ń ṣá Madrid. Kóòtù wa èmi máa lọ London. Máa lọ lu kóòtù wa.
Ọmọ Madrid. Madrid alpha.
Ọmọ Benitez. Èso ló máa gbà láti.
Yàrá sásá is crazy mo fi yẹn.
Mamo Sara 5 points. Mo gbé gálà ni.
Ẹ̀ẹ́. Èmi ò tẹ́ gbé ọ. Ìdásíjà àwọn ẹ̀kọ́ sí. Látàrí lọ ṣe wèrè àwọn Brazil tó wà ní ìdásíjà àwọn òun nìkan mo yọ kúrò kúrò. Bẹ́ẹ̀ ló ń lájọ. Èmi lájọ ẹ̀ ń lè dáadáa náà. Àwọn tó pé àti pọ̀jù àwọn sọ́ọ̀lì àbí kí ló kọ̀ ẹ̀. Àlejò wọn ní ló play. Ee torí Ọlọ́run.
Ẹ máa wo Nóbù o. Èmi kò ń ṣe Nóbù. Ẹ ti rí nǹkan tí mo sọ. Action máa ti dé ní Nóbù sí bàwà níbí. Ṣé nǹkan tó simple? Ṣé nǹkan tó simple?
Àwọn àdúgbò ló ń gbà. Wọ́n máa ti gba ìbọ́ọ̀lù àwọn oníyàwó ló ń gba àwọn married man.
Ṣẹ́dé ṣẹ́dé bọ́ọ̀lù Guardiola.
Simoni, Simoni, control, control. God bless you, son. Let's go now.
Má lọ bẹ̀ mọ́ ṣe.
Peter bọ̀ láì jọ wílẹ̀ wẹ́jọ.
Simoni, ibẹ̀ náà ló sì dúró sí. Ẹ̀rí ń bólẹ̀ mọ́ bí ìlàtẹ̀ mọ́. Ọ̀yẹ́ wo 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 ó lè wù ẹ́. Ọ̀yẹ́ wo ó lè wù ẹ́ ó lè wù ẹ́ tó bá gbójú sókè. Ọ̀yẹ́ nítorí kò fi sílẹ̀ kò sọ pé kò lè fi sí sí.
Ó ti wá náà.
Ọ̀yẹ́ máa lọ.
Very good.
Ọ̀yẹ́ gba sórí. Well done Simoni, máa rí máa rí máa rí. Ìyẹn ti lọ. Ibo! Ó tán! Michael, ìyẹn ti react offside ni. Ó ti react. Ó ti react.
Bẹ́ẹ̀ wà lọ sàdé náà ti yá.
Bámbọ̀! Bámbọ̀! Mo sọ fún ìnàgbẹ́ ẹ̀ báyìí, ó lè shoot fún ọkọ̀ shoot mi báyìí, ó rọ̀.
Ojú fi bọ́ọ̀bù.
Ọjà máa sọ níbi ọ̀tá ẹni tí ìjọba lọ.
Sọ síta, sọ síta. Ọba change, change.
Ẹ bá gbé ọmọ yẹn kó máa nà mọ́. Bọ̀bọ̀ tó lè bá mi pè é. Wọ́n bá wà padà. Ẹ bá mi pè é, ẹ bá mi bọ̀bọ̀ tó ẹni kó máa lọ kó tó máa bọ̀.
Balotelli. Àló ń pè é. Àti bẹ́yìn lọ. Ẹ̀yìn náà ló máa wà. Bẹ́ẹ̀ ni tó wọ white socks yẹn ní òkú.
Ẹ̀ka tó bá ṣe play ni tó bá kọ̀ lẹ́sẹ̀ ni tó bá pass ni ẹgbẹ́ máa rí.
No, wo bí no bu àwọn bá sí.
Yóò ṣáàgì.
Mánéjà, èèyàn kan tẹ̀lé yìí tàn sáìdì.
Yóò ṣe yágì ọ̀hún ní ọ̀wọ́ lẹ́bí.
Wọ́n gbá tí ìgbà ló èèyàn kan tẹ̀lé tó lè rówó jẹ àgbo.
Nobu.
Nóbù tó rẹpísẹ́ǹtì.
Wọ́n lẹ̀, wọ́n lẹ̀. Danger zone.
Ìjàgì ilẹ̀ sí ilẹ̀ gọ́ọ̀mẹ̀ntì. Ilẹ̀ gọ́ọ̀mẹ̀ntì lọ́fẹ́ wọn láì ṣe yágì.
Nobu danger zone.
Sheriff! Bàbá kú ẹ play. Ọ̀kan kọ̀ tẹ́lẹ̀ náà wà ní áfíríkà.
Máa fi tó ra ẹ bá fi tó ra jọ. Wà á ní sálẹ̀ kó lọ wọ́n lọ wọlé lọ́wọ́. Máa kẹ́ bàánú lọ pè mọ́ bẹ́ẹ̀.
Bá tú ẹ play, ó bá wà.
Ìkọ̀lé àsọ fún òun náà, wọn ò fún ẹ lálàkọ́kọ́ sọ fún ẹ, wọn ò lè fún ẹ lẹ́lẹ̀.
Àwọn ẹbí wọ̀ wá.
Yankee, no! Akeem! Pẹ̀lú Akeem, Akeem wo mi, máa ṣe gba eré. Result máa fún ẹ nìyẹn. Oh, yes, wo mi. Akeem!
Ọmọ kòkùtà lọ́tò sí.
Ah.
Ìyẹn ti sọ láti jẹta.
Mo ń gbọ́ ẹni kí ni.
Ó lọ máa bẹ́ẹ̀ ṣe pé tó dàbò tó máa bẹ́ẹ̀ ṣe.
Ẹ.
Ẹ ó dẹ̀ ó ń both club and country ni o. Ó dà ń kó ní gold one.
Ó dàbọ̀.
Òtítọ́ club náà.
Ẹ̀láyìm ó jẹ̀bẹ̀ sí sọ̀ ní, ó dẹ̀ sọ̀ méjì bọ̀ ní.
Ẹ̀wọ̀n mi à. Ó máa lára àwọn akẹ́kọ̀ọ́ tó sọ ara.
Ọbáfẹ́mi lọ́fẹ́ lọ gbé padà. Wọ́n ti fẹ́ lọ pé Ọbáfẹ́mi padà. Wọ́n ti fẹ́ lọ pé Ọbáfẹ́mi padà.
Ṣé o ṣe international team? Ó ń jágò gan. Ó ń sco gan.
Àyẹ́ kó wọn sọ ní arábìnrin. Ìwọ́n tó kà fún àlùwà bẹ́ẹ̀. Ẹ kó máa sọ bẹ́ẹ̀ kó.
Lọ́dọ̀ ni.
Àwọn kà fún àlùwà bẹ́ẹ̀.
Èmi ní kejì bẹ́ẹ̀ kó máa ń sọ̀ lọ́dọ̀ wa Arab, Àlàyémù tó wà.
Ìjọba. Ẹ kó máa sọ bẹ́ẹ̀ náà.
Stars. Ẹ
Fèsì ẹ̀ ló ẹ̀fẹ̀.
Àwọn ready made player náà fẹ́, established player náà fẹ́ wọ́n ra àwọn jọ wọn fà yọ jọ. Ó ti darí dáadáa.
Àwọn Yakubu náà wà lọ sí Amẹ́ríkà jàre.
Sáàbì gbogbo wọn ó yá ẹ máa bọ̀. Ẹ máa bọ̀.
Gaza, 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 Lọ́dọ̀ ẹ̀ ọ̀rọ̀ máa dúró máa lọ jù, ó lè sáré lọ́kẹ̀. Ọ̀rẹ́ lọ́la àti káwọn sọ́nà rẹ̀ bọ̀bọ̀ yìí sáré jù.
Ó yẹ kó ti pètè pé ó ń play, ó ń dẹ̀ perform. Martins.
Kò play dáadáa lọ́dọ̀ rẹ̀.
Yes. Ẹ dàgbọ́ ẹgbàgbọ́ dàgbà check dàgbà ni ṣé kò help Arsenal ni.
Sórí sí, wọ́n máa fara kan ni.
Wọ́n máa ní lára, wọ́n máa ní lára tó tẹ́kọ̀ bọ́ àgbà.
Lẹ́yìn sáré, ọ̀la ìfẹ́lẹ́ lẹ́yìn sáré, bá close lẹ́yìn. Sáré ní àná, máa ṣe ọ̀rọ̀ àwọn òní ní máàkì, ọkọ̀ sáré kọjá lára wọn ni.
Short square.
Bàbá náà concentrate.
Tó máa drop. Austin. Ẹ̀ fọ́ ni. Èrè ló ó máa pa nóbù o.
Lọ́bù omi ń gbóná ti fẹ́ jó, omi ń gbóná lọ́wọ́. Sáré o. Wo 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 bọ́ọ̀lù lè nóbù wo bí tí nóbù wà. Onílé sóhun ni o. Pẹ́sà náà ẹ̀ fine.
Ìyẹn túbọ̀.